Ẹ̀yin tèmi jákèjádò àgbáyé, mo kí yín. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ̀ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lórí ọ̀rọ̀ Aláàfin àti Ọọ̀ni tilé Ifẹ̀. Òun ni àwọn ìròyìn kan jẹ jáde, àwọn ìròyìn tó sì jẹ jáde ọ̀hún sì rèé. Ó sọ báyìí, màá fẹ́ ká jọ jíròrò lórí ẹ̀, kẹ́ ẹ sì fi èrò yín hàn ní ojú òpó ìfi èrò ẹni hàn sí tá a mọ̀ sí comment section. Ó yá, ẹ jẹ́ kí n mú lẹ́yọ̀kọ̀ọ̀kan. Lákọ̀ọ́kọ́, Aláàfin Ọ̀yọ́ ó sọ wípé àwọn ò bá Ọọ̀ni Ilé-Ifẹ̀ figagbága lórí ọ̀rọ̀ ipò ṣepò, ìyẹn supremacy battle. Wọ́n ní rárá. Wọ́n ní ṣùgbọ́n nǹkan táwọn kàn fẹ́ káwọn èèyàn mọ̀ ó ní wípé ìjọba Bìrìtìkó tilẹ̀ Gẹ̀ẹ́sì jò ní tí wọ́n wá, wọ́n ní wọ́n rí ipò Aláàfin gẹ́gẹ́ bí bàbá fún gbogbo tilẹ̀ Yorùbá. Wọ́n náà rí bẹ́ẹ̀ fún ìyẹn bẹ́ẹ̀. Nígbà wàá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ní báyìí, ìròyìn míì tó wá jáde, ibẹ̀ làwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe ti ní iṣẹ́ ló ń dáhùn lára àwọn ọba aládé wa. Wọ́n lòun ló jẹ́ kí nǹkan máa rí bó ṣe ń rí lásìkò yìí. Wọ́n ní ó sì nílò kán gbé tutù, kán gbẹ́bọ, kán ṣètùtù kí àlàáfíà ó lè jọba. Wọ́n ní ìṣẹ̀ṣe tí wọ́n ń wò bíi pé kò fẹ́ẹ̀ nítumọ̀ yìí náà ni yóò tán tó wà ńlẹ̀, àfi kí wọ́n gbé ìgbésẹ̀ ìṣètùtù, kí wọ́n gbé fájanlẹ̀, kí ni fábẹ́ fẹ́, kí ni fá ń béèrè. Nígbà bá mọ̀ ọ́n, wọ́n ó gbé ìgbésẹ̀ yẹn. Tán bá dẹ̀ gbé, wọ́n ní àlàáfíà. Ìyẹn láàárín ọ̀rọ̀ ti Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni tilé Ifẹ̀. Nígbà wàá máa tún ṣe o, bàbá dáadáa, bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn wá sọ̀rọ̀ kan. Wọ́n ní káwọn èèyàn kan yéé máa da àárín àwọn ọba aládé rú nílẹ̀ Yorùbá. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣáná sídìí orò tó rò fi ń ké, àwọn ló ń ṣáná sídìí kinní tí kinní fi ń dún bí ó ṣe ń dún kiri, tó sì jẹ́ pé ó ń dojú ti ọmọ ìran Yorùbá, ọmọ ìran káàárọ̀ òjíire, ó ń dojú tì í. Wọ́n wá ṣàlàyé pé ó ju ohun tó kù díẹ̀ káàtó. Ìgbà tí wọ́n kọ síbí, wọ́n ní Ẹlẹ́bùìbọn counsels Yorùbá sons and daughters pé ẹ wá o, ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ á dá wàhálà àti rúgúdù lẹ̀. Lóòótọ́, bàbá Ẹlẹ́bùìbọn dúró, wọ́n dúró lórí ọ̀rọ̀ wọn. Wọ́n sọ pé ìlú Ilé-Ifẹ̀ lorírun ìran ọmọ kóòtù òjíire. Wọ́n nílùú Ilé-Ifẹ̀ ni, wọ́n nílùú Ilé-Ifẹ̀ ni. So màá dẹ̀ ṣàlàyé àwọn ọ̀rọ̀ yẹn. Wọ́n ní kò sí ẹni tó gbọ́dọ̀ jiyàn ẹ̀. Tán bá ẹnìkan bá wá dẹ̀ ń jiyàn pé kò rí bẹ́ẹ̀ tàbí igbá kan tàbáwo kan, irú ẹni bẹ́ẹ̀ bóyá kò mọ̀ tán. Ṣùgbọ́n wọ́n ní ìtàn ò rújú lórí ọ̀rọ̀ yìí, wọ́n ní kò rújú rárá. Nígbà tí bàbá Ẹlẹ́bùìbọn wá sọ yẹn, kò pẹ́ la wá rí fídíò kan níbi ọdún ti Ṣàngó, ayẹyẹ ọdún Ṣàngó tí wọ́n ń ṣe lágbàáyé, tí kábíyèsí Aláàfin Ọ̀yọ́ tí wọ́n wà ńbẹ̀. Wọ́n sọ nǹkan kankan, wọ́n sọ gbólóhùn kan níbẹ̀. Ẹ gbọ́ gbólóhùn yẹn, ẹ gbọ́ gbólóhùn yẹn.
Aláàfin ní Ṣàngó. Ṣàngó ní Aláàfin.
Wọ́n rèé.
Táwa ní pé báwo ni títí Aláàfin ṣe jẹ́? Aláàfin Ṣàngó, nínú gbogbo àwọn Aláàfin tó ti jẹ ní ilẹ̀ Ọ̀yọ́, ní ilẹ̀ Yorùbá, ó jẹ́ Aláàfin kẹta. Tí a bá wò, Ọ̀rànmíyàn ní Aláàfin àkọ́kọ́, tó lè jẹ́ pé Dàdá Àjùwọ̀n ní Aláàfin Àjàká tó jẹ́ Aláàfin ẹ̀kejì tó di pé ó kan Ṣàngó. Mo wá fẹ́ yán kinní kan fún yín tí orúkọ Kábíyèsí tá à ń pè lénìí, ó wá láti pípe bá a ṣe máa ń pe Aláàfin Ṣàngó. Aláàfin Ṣàngó jẹ́ ẹni takuntakun, jagunjagun ni Aláàfin Ṣàngó jẹ́, tó dẹ̀ jẹ́ pé ó sa gbogbo apá ipá láti rí i pé ogun ò wọ ìlú Ọ̀yọ́. Gbogbo tó bá dẹ̀ ti ń sọ náà ní abẹ́gẹ́. Àwọn èèyàn máa rò pé ẹ fi títí Aláàfin Ṣàngó ó yàtọ̀, kò sẹ́ni tó ṣe é bí o, kò sẹ́ni tó lè bí kábíyèsí, kò sí ẹnì kankan. Ohun tó bá ti wí lábẹ́gẹ́ o, kò sí ẹnìkan tó lè ní pé bákan ní ti tòun ṣe jẹ́ tó lè lọ tó lè fọwọ́ la idà kábíyèsí Ṣàngó. Láti ipa pé àwọn èèyàn máa ń sọ kábíyèsí náà ni a ti mú kábíyèsí. Aláàfin ní Ṣàngó.
Ìyẹn jẹ́
Ṣàngó ní Aláàfin.
Ìyẹn jẹ́ ohun tí Aláàfin sọ, ṣùgbọ́n kí wàá ní ara àwọn
Aláàfin ṣe jẹ́.
ọ̀rọ̀ tí àwọn èèyàn sọ nínú fídíò yẹn?
Aláàfin Ṣàngó nínú.
Ẹ̀hẹ́, mo fẹ́ ka àwọn ọ̀rọ̀ táwọn èèyàn sọ ni o. Wọ́n ní, "I really don't understand." Ẹnìkan ló sọ bẹ́ẹ̀, ó ní, "I am Aunt Betta." Ìgbà tẹ́ni yẹn máa sọ̀rọ̀, ó ní, "I really don't understand why these our so-called elites and revered elders behave like this. They will just come up some very funny history just to prove unreasonable points, causing havoc in our history. I can see why history should be brought back to our curriculum to avoid this kind of occurrence and misleading information, especially when it comes to history. How would Oyo Empire existed before the Yoruba race?" Ntẹ́nìkan sọ nìyẹn. Gbàgbé nìkan máa sọ̀rọ̀. Ẹnìkan ní, "Is this what we will be expecting if we have Oòduà nation at last?" Ìgbà tẹ́lómi ó sọ tiẹ̀, ó ní, "You need to be more patient, ọba ilẹ̀ ń yọ̀." Ẹnìkan ní, "Confused, confused and arrogant fellow. Ṣèyí made a great mistake o." Ẹnìkan ní, aláwàdà. Ìgbà tẹ́lómi ó sọ ní, "This is the rubbish we want to be doing in the so-called Yorùbá nation." Ẹnìkan ní, "Na wetin American Ifa gave Oyo be this." Ìgbà tẹ́lómi ó tún sọ ìyẹn, Saheed Tóyìn, ó ní lórí trend ilé wa, lórí trend ló wà. Ó ní, "No matter your number, check that your wife that is dancing or singing." Ah, ìyẹn lè díẹ̀ o. On royal dance posted on SM, I don't know, but ìyẹn bẹ́ẹ̀. Ọ̀dẹ́gẹ́nẹ́ J Money, ó ní, "Even your forefather didn't go to extent of this. Find a way your people will be well, okay? Not fighting for ages." Ẹnìkan ní, "His arrogance is irritating. Truly, Seyi Makinde made a mistake and I sensed this from the day he was chosen as Aláàfin." Don Daddy Official ló sọ yẹn lórí trend náà ni. Ìgbà mi ò sọ, ó ní, "I actually thought this Ọba was humble. I guess I was wrong." Now ẹnìkan ní, Aif Media ló sọ eléyìí, ó ní, "Proud to share his history. I guess you rather are threatening, just opinion." Well, ìyẹn bẹ́ẹ̀. Àwọn ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ tí wọ́n ti kọ sí comment section bí. Now, ibi tí Ọ̀rọ̀ wa dé báyìí. Tẹ́ bá gbọ́ lára ọ̀rọ̀ kan tí ẹnìkan kọ síbí, ẹni yẹn ń try láti sọ nǹkan kankan, ẹni yẹn ń try láti sọ nǹkan kan wípé àwọn rò pé wọ́n wà humble tẹ́lẹ̀ ni, pé ṣùgbọ́n ńsìn ó dàbí táwọn wrong. Ṣé rí àwọn nǹkan kan wà tí àwọn èèyàn, báwọn èèyàn ṣe ń pariwo yín tẹ́lẹ̀ lọ́tùn lósì nígbà tí ẹ ti wọ orí ipò, ìyẹn Aláàfin Ọ̀yọ́, ó jẹ́ ní tó yẹ pé ọ̀pọ̀ wò pé ah, láyé kò gbọdọ̀ rí bẹ́ẹ̀ o. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, gẹ́gẹ́ bí oníròyìn, àwa ń fìsì bí kan á ra dúró wa, ṣùgbọ́n a máa gbé ìgbésẹ̀ iṣẹ́ oníròyìn tiwa láti fọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò, kí lèrò wọn, kí ni wọ́n rí lórí irú nǹkan bẹ́ẹ̀. Ṣùgbọ́n lásìkò yìí, wọ́n ti wá ń ṣà ń fẹ́ ṣàlàyé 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 fáwọn èèyàn, ló sì wá mú káwọn míì máa ní wọ́n ṣàlàyé dáadáa o, eléyìí táwọn olóyìnbó ń pè ní "you go explain tire". Now, Yorùbá ló sì sọ pé bàbá sùn àgbàdo mọ́dì á dá láwàdà díẹ̀. Kábíyèsí, kí ló dé tẹ́ ẹ̀ jẹ́ ká gbájúmọ́ ohun tí ó mú ìlọsíwájú bàlú ju ká kàn máa pàtàn lóríṣiríṣi, ká máa pàtàn tọ̀tún gbá tòsì, tòsì gbá tọ̀tún àkàṣe? Ẹ wúru lẹ́tà tẹ́ kọ sí lẹ́tà àtẹ̀jáde tí wọ́n fi síta láti ààfin yín nípasẹ̀ agbẹnusọ yín wípé ẹ fún Ọọ̀ni ní wákàtí 48. Bẹ́ẹ̀ bá wò dáadáa, ẹ rí wípé kò ṣeé olókan tí wọ́n fi fọhùn padà lórí ẹ̀, tó ń túmọ̀ sí wípé ìgbà kan wà tí a wà ní kékeré, wọ́n ní bọ́n máa ń búyàn tàbí wọ́n ń sọ̀rọ̀ kan síyàn, wọ́n ní kéèyàn má wo bẹ̀. Wọ́n ní ìyẹn ó sọ, yóò máa ṣàpèjúwe irú ẹni tẹ́ni yẹn gangan fún rẹ̀ jẹ́, pé yóò máa ṣàpèjúwe irú ẹni tí ẹni yẹn gangan fún rẹ̀ jẹ́. Gbáǹkọ́gbì ọ̀rọ̀ rèé. Èmi ìbá sọ wípé kí Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Owóadé, kí wọ́n jọ̀ọ́, ojú táwọn èèyàn kan ti fẹ́ máa fi wò wọ́n yìí, kán má jẹ́ wọ́n fi wò wọ́n bẹ́ẹ̀ o, torí pé sísùn lọ̀rọ̀ máa ń sùn, ọ̀rọ̀ kì í kú o. N tá a sì ń ṣe lónìí, ìtàn ọ̀la ni. Bójúmọ́ ṣe ń mọ́ là ń kọ̀wé ìtàn. Irú ìwé ìtàn wo lẹ fẹ́ kí wọ́n sọ nípa yín? Ṣé pé ìlú ń dàgbàsókè, pé ilẹ̀ káàárọ̀ òjíire ń dìde sí i, àbí pé ó túbọ̀ ń dojúrú? Ọ̀rọ̀ rèé. Yorùbá ló sì ní ọ̀rọ̀ ń bọ́rọ̀ bọ̀, wọ́n ní eegun aláré. Nígbà tí ọ̀pọ̀ nǹkan wà ńlẹ̀ tó yẹ ká mójútó, òun ló ti jẹ́ káwọn èèyàn máa sọ pé ó nìyẹn o. Ṣé Yorùbá Nation tí ìpè fún ẹ̀ ń wáyé yìí, ṣé ńgbò bá wá dé, ṣé rándanràndan játijàti ránhunràhun rọ́girọ̀gì náà ni yóò máa di èyí tí ìpolongo máa wáyé lórí ẹ̀? Wọ́n ní ó ju ohun tó kù díẹ̀ káàtó. Torí ìdí èyí, Ọba Akeem Owóadé, ẹ má jẹ́ kí àwọn èèyàn máa wò yín bí ọba kan ńlẹ̀ Yorùbá eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ ti máa sọ̀rọ̀ bí kábíyèsí tá à ń sọ yìí bá sọ̀rọ̀, àwọn èèyàn ò tiẹ̀ kà kún nǹkan kan mọ́. Àwọn èèyàn oníkálukú, torí wọ́n ti believe pé ó ní nǹkan kan tó ń ṣiṣẹ́ nínú ọ̀rọ̀ yẹn, ó ní nǹkan kan tó ń bí ọ̀rọ̀ yẹn, tó ń mú ọ̀rọ̀ yẹn jáde, kì í kàn ṣe lásán wípé àwọn nǹkan tó ṣeé ṣe kí kábíyèsí yẹn ti jẹ tàbí lá tàbí gbémì tàbí fàságbárí, òun ní ń control àwọn ọ̀rọ̀ ẹnu wọn. But ju gbogbo ẹ̀ lọ, kábíyèsí Ọ̀wọ́adé, èmi ò tún rọ̀ yín lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin kábíyèsí wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin ọmọ ìlú nílẹ̀ káàárọ̀ òjíire, ẹ má jẹ́ ká da láwàdà adìẹ. Nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ kan tí ọmọ Fúlàní kan sọ, ọ̀rọ̀ yẹn, ah, ọ̀rọ̀ yẹn ó kọni lóminú. Kí nìdí tó fi kọni lóminú? Màá play ọ̀rọ̀ yẹn fún yín o. Yorùbá máa ń sọ pé bí ẹrú bá ń pẹ́ nílé, alájọbí ni yóò máa bú. Bẹ́ẹ̀ ni, alájọbí báyìí ni yóò máa bú. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí ọmọ Fúlàní yìí tó sọ, ẹ gbọ́ ọ̀rọ̀ tó sọ yìí náà.
Àwa Fúlàní, àwọn Yorùbá sọ pé kí ló dé tí Fúlàní ò lè máa sọ èdè. Náà, alhamdulillahi rabbil alamina, àwa Fúlàní, ẹ jẹ́ á sọ pé fọlọ́run ọba, kò sí èdè táwọn ò lè gbọ́. Ká tó gbé bẹ̀ fún just 2 years ni àbí one year gan á gbédè.
Brain yìí, tó bá jẹ́ ti kéwù ni ó wà ń bẹ̀, tó bá jẹ́ pé tìwé ni ó wà ń bẹ̀. Yorùbá, Ọlọ́run ò bùn wọn lẹ́bùn méjì méjì báyìí, ẹ̀bùn méjì báyìí Ọlọ́run ò bùn wọn. Even ẹ̀bùn kéwù, ẹ̀bùn ìwé kò sí, díẹ̀díẹ̀ náà ló wà. So wáìnì wà ní tí Fúlàní bá kéwù, ò lè fi wé Yorùbá tó kéwù náà. Tí Yorùbá bá kàwé, tí Fúlàní kàwé, ò lè fi wéra wọn. The way they are speaking, the way tán sì máa sọ̀rọ̀ gan lásán, ó máa different. You dey whine. Ìran Fúlàní up up, ìran tó jẹ́ pé ní ẹ̀ẹ̀mẹ́rin láti jẹ president. Type tọ̀dọ̀ tí yín sí comment.
Ẹ gbọ́rú jágajàga játijàti tọmọkùnrin tó ń sọ bí ẹni tí ń wa tọ́ lẹ́nu. Ó láwọn gbọ́ èbó, àwọn gbọ́ kinní kan, Yorùbá ò ṣe gbá kò ṣàwo wẹ́ ṣẹ́bi ẹ̀ wá ni nígbò jẹ́ pé ibi aṣọra wa dà, ibi tá a sọra wa sí nìyí. El-Buba, ẹnìkan, ọkùnrin kan wà wọ́n ń pè ní El-Buba, ó sọ ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn mọ̀ ó touch mi o. Òun sì ní Fúlàní àkọ́kọ́ tí màá kọ́kọ́ rí tí yóò sọ ohun tí wọ́n ń pè ní òkodoro ọ̀rọ̀. Òkodoro ọ̀rọ̀, mo tún sọ òkodoro ọ̀rọ̀. Ẹ gbọ́ àlàyé n tó sọ gan-an. Ó ní sáwọn nìkan ni, ó ní ṣé Fúlàní nìkan ni? Ó ní lẹ́kìtì, lọ́ṣùn, ní Ọ̀yọ́, ní ó ṣàdárúkọ àwọn ìlú yẹn lára àwọn ìlú wá ní ṣáwọn nìkan. Ó ló ń dojú ti òun yìí lé pé ó ń jẹ́ ó ń dojú ti òun gẹ́gẹ́ bí ọmọ Fúlàní. Ẹ máa gbọ́ngbà dé dìndìnrín tẹ̀kẹ́ yẹn náà sọ̀rọ̀, ó sọ pé ẹ̀ẹ̀mẹ́rin làwọn ti sàárè àbí nǹkan pé ẹ̀mí. Ẹ wò ó, ẹ farabalẹ̀ gbọ́ ohun tí ọkùnrin yẹn sọ. Èrò yín náà mo fẹ́ kẹ́ ẹ kọ sí comment section bẹ́ẹ̀ ṣe ń wo ohun tọkùnrin yẹn sọ. Ẹ já wò.
Fulani Osun, Fulani Ekiti, Fulani Sokoto, Fulani Katsina, Fulani Kaduna, Fulani Plateau, Fulani Benue, Fulani Taraba. Are you the only tribes in Nigeria? You are not the only tribe. There is nothing like profiling of a people. I'm a Fulani man. I'm a grandfather of 8 grandchildren. And we just have to speak the truth. The Bible says you shall know the truth, and the truth shall set you free. As long as we continue to gloss over the truth, we will never get the answer. And I want to say this to our security men: until justice is done, there will never be a solution. If you get a Fulani man that is a killer, deal with him as a killer. If you get a Bureau man that is a killer, deal with him as a killer. And this will come to an end. But you don't give certain people advantage over other tribes. I respect the people that have hosted me, even though I am an indigene of Plateau State, because I was born here. My children are grown up. I have 8 grandchildren. But yet we respect the people we met on ground. In Maiduguri, my hometown, the people that come to meet us respect us. When the Boko Haram thing started in Maiduguri, it was us, the indigenes, the people, the Kanuris, who came together and said, this thing is among us. And then we started getting on, and then we raised the civilian JTF. That was how Boko Haram was dealt with. Kanuri man will bring his own children and said, Gashi nan yana cikin Boko Haram. And that was how we dealt with it. Miyetti Allah Association, 80% of the responsibility of the genocide is on you. You have the 80% answer. Because if today Miyetti Allah says this genocide will stop, it's not herders and farmers clashes. Intentional genocide, terrorism, terrorism, and that must stop. It must stop. I'm not happy to move as a Fulani man and my tribe is being profiled.
My children, when they travel out and Fulani here, Fulani there, Fulani. I am a proud Fulani man. I am a proud Kanuri man. It's just like when Boko Haram started. We're not proud of it. Why should it be from Borno State? But then we decided to fight it. I am here to say, Nigeria, we are not honest to ourselves.
Now, ẹ wá gbọ́ nǹkan tí man tí wọ́n pè ní Buba yẹn tí wọ́n sọ, tí man Fúlàní yẹn sọ, ọ̀rọ̀ tó mọ́pọlọ dání. Kò sí bóyá ọ̀rọ̀ tó òkodoro ọ̀rọ̀ ni tó yẹ káwọn adarí wa kán gbọ́, kán mọ̀ pé yes, wàhálà ti wà. Ó yẹ kí ìgbésẹ̀ ó wà, ìgbésẹ̀ fún ìdàgbàsókè ilẹ̀ ó ti wá ń bí. Ṣùgbọ́n a kàn ń wò, ìjà là ń gbọ́ táwọn olórí aládé àti gbogbo àwọn kábíyèsí, àwọn èèyàn ńláńlá wa tí wọ́n ń bára wọn fà. Bó tiẹ̀ jẹ́ pé Yorùbá ló ní ẹni ó gbọ́n mẹni ó gbọ́n, ẹni tó gọ̀ ni ò mọra. Ó kàn jẹ́ pé tó bá ń sọ fẹ́ni tó gọ̀, yóò fàbínú yọ ni. Kó máa jẹ́ fún gbogbo àwọn onílàákàyè àtọlọ́gbọ́n ìgboro àgbáyé. Ẹ já mèrò yín lójú òpó ìfi èrò ẹnìyàn sí comment section. Ẹ jọ̀ọ́, a sì fẹ́ kẹ́ bá a share fáwọn ẹlòmíì. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV náà lẹ̀ ń wò. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Àlàní Nightingale, orin wọn Ajágbéegun, ẹ lọ wò, ẹ lọ study ẹ̀, kẹ́ master ẹ̀ dára, torí give away máa tó wáyé lórí ẹ̀. Kódà ẹlòmíì á gba fóònù, á gba ọ̀pọ̀ nǹkan. Ajágbéegun, ẹ jọ̀ọ́, ẹ bá wa lọ sí orí YouTube Àlàní Nightingale, ẹ subscribe ní Instagram, ní Trend, ní gbogbo social media handle pátá ni wọ́n wà. Ẹ ṣeun o, yóò mọ̀ ju wa ṣe. Àní sọnù ká tó sọnù, àní fàkà kan jẹ̀kọ òṣèlú ń jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lẹ́nì kọ̀ọ̀kan wa. Ẹ ṣeun púpọ̀, mo mọ rírì yín. Ó dìgbà kan náà, ẹ máa wò ó, kẹ́ máa pín lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ sáré fún mi ní ìṣẹ́jú kan. Orin Àlàní Nightingale, Ajágbéegun, ẹ jọ̀ọ́, ẹ máa fẹ́ kí kálukú ká múra sílẹ̀ lórí orin Ajágbéegun, kẹ́ ẹ lọ́ọ́ máa follow ẹ̀, kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ wò ó. Ẹ orin Àlàní Nightingale ní YouTube, ẹ lọ tẹ̀lé wọn bẹ́ẹ̀, subscribe fún wọn bẹ́ẹ̀. Wọ́n wà ní Facebook, TikTok, Àlàní Nightingale. Orin wọn yẹn, Ajágbéegun, give away ń bọ̀ lórí ẹ̀, give away ń bọ̀ lórí ẹ̀. Ajágbéegun, tẹ́ bá mọ orin yẹn, tó bá tásìkò, torí ẹ ní láti máa wo ìkànnì wa náà ní gbogbo ìgbà àtìgbà gbogbo. Láìpẹ́, á kéde àsìkò tí give away tí ó bẹ̀rẹ̀. Orin Ajágbéegun, ẹ lọ gbọ́, kẹ́ follow ẹ̀, ẹ lọ gbọ́, kẹ́ follow ẹ̀, kẹ́ subscribe fún wọn. Àlàní Nightingale, Ajágbéegun, ẹ ṣé.
How y'all doing, beautiful people? I am glad to bring it to you that the song that we have all been waiting for, that is Ajagbe Egun, is now available on all streaming platforms. That is Ajagbe Egun by Alani Nightingale. Just go right there, search Ajagbe Egun by Alani Nightingale. It's available for streaming and you can share with your folks too. However, for those of you who are unable to win some things in the last challenges that we threw, in the last giveaways that we did, don't worry about it. I mean, we got more giveaways to do. I mean, there are a lot of goodies. I mean, smartwatches or phones, or these are Apples, and they are pretty much unopened. A lot of things, Apples, iPads, and all whatnot. So, what do you got to do to participate? Just go and listen to the new song, Ajagbe Egun by Alani Nightingale. Like I said, it's available on all streaming platforms because we are going to be throwing some challenges. We are going to be throwing some questions about the song very soon. So just be ready, keep in touch. Very soon, we are going to be doing some more challenges and we will be doing a lot of giveaways. Bye for now and thank you.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é.
Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba túnjó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ngbọ́ Isnad Homes and Properties. Yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn wa nílé lóko, orúkọ mi ni Tóyọ̀sí Adésànyà, òṣèré orí ìtàgé ni mí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó, ó ta lẹ́nu. Kí lẹ̀ ń fẹ́ tẹ̀ bá ń bẹ̀? Ṣé current affairs ni, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ìgbàlódé, bí gbogbo nǹkan ṣe ń lọ sí, àṣà àti ìṣe, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ni mo endorse ẹ̀.
Ẹ ṣé.